Bàbá wa Tolúlàṣẹ ni mò ń kí. A ò ní pèrè akọni ká má fìdí alálẹ̀ gààgà. Ọ̀jọ̀gbọ́n Tolúlàṣẹ máa kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun tọ́lọ́wọ́n bá gbé rán yín tẹ́ ń jẹ́ fọmọ adarí gun. Lágbára Ọlọ́run, lágbára Elédùà, ẹ ó ṣàṣe, ẹ ó ṣàṣeyọrí, ẹ ó ṣàṣeyege lọ́lá bàbá tó bí wa lọ́mọ. Màmá wo lórí Àjàṣẹ́, ẹ máa kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú fọmọnìyàn ṣe. Yorùbá bọ̀, wọ́n lẹ́ni tó ṣojú dàbí ẹni ó ṣẹ̀yìn láyéláyé, ẹ ṣojú, ẹ tó ń ṣẹ̀yìn. Lágbára Elédùmarè bí mo ti ń wí, gbogbo tọ́lọ́run fún yín tọmọtọmọ ní ọ̀yàn pèrègede. Ẹnjìnìà Solomon, mo sì tún kí yín, ẹ ṣé o, ẹ kú dídúró tẹ́ ẹ dúró ti ṣe Olúwa. Ọba Olódùmarè á dá yín sí, gbogbo wa ní ó ṣàṣeyẹ tọmọtọmọ. Honorable Commissioner tọ́lọ́run gbéṣẹ́ rán, mo kí yín, mo kí yín, ẹ ṣé gan-an ni. Ọba tó rán yín níṣẹ́ ò ní padà lẹ́yìn yín, gbogbo wa la ó ṣàṣeyẹ tọmọtọmọ. Gbogbo olùkọ́ àgbà, gbogbo akẹ́kọ̀ọ́ àti gbogbo olùkọ́ pátápátá, mo kí yín o. Lọ́lá Olúwa ọba, a ò ní mẹ́rí. Ewúrẹ́ kì í kú sóko wá jẹ, jíjẹ mímu wa ò ní nira. Mo gbé òṣùpá ńlá, òṣùpá sàdáńgátà, mo gbé fún Arẹ́gbẹ́ṣọlá, Ọ̀gbẹ́ni Ràúfù, ó kú iṣẹ́. Gbogbo ohun tẹ́dà bá ń ṣe láyé kó máa rántí ọjọ́. Ọjọ́ wo ni ọjọ́ títàn padà máa wá sọ ń pa kálukú nípa iṣẹ́ tá a ṣe. Èyí tẹ́ ẹ ṣe sílẹ̀, a ò ní gbàgbé láéláé, orúkọ yín ti ń bẹ nínú ìwé ìtàn ńlá. Bàbá wa Tolúlàṣẹ, eléyìí tẹ́ ẹ ṣe, orúkọ yín ò lè parẹ́ láéláé. Màmá wa olórí Àjàṣẹ́, ẹ ti jà àjàṣẹ́gun ní Àjàyè àjàlẹ́nu ọpẹ́. Lágbára Ọlọ́run ọba, iṣẹ́ tẹ́ ẹ ṣe àti ìrandíran gbogbo ilẹ̀ Yorùbá àti Áfíríkà pátápátá yóò máa fọn rere Àyíbájì Ògbè. Bí wọ́n bá ti ń fọn rere Àyíbájì Ògbè, orúkọ yín ò lè tán láéláé. Ọba tó gbéṣẹ́ rán yín, olórí Àjàṣẹ́, kò ní padà lẹ́yìn yín. Tolúlaṣẹ́, Tolúwaláṣẹ́ ní kí lágbára Ọlọ́run ọba, gbogbo ohun tọ́lọ́run bá ní ẹ̀ dáwọ́lé, àṣẹ Ọlọ́run yóò máa gùn, ẹ ó máa ṣàṣeyè, ẹ ó sì máa ṣàṣeyè. Gbogbo akẹ́kọ̀ọ́ Àyíbájì Ògbè, mo kí yín kú oríire. Inú mi dùn, ayọ̀ mi sì kún, torí pé ohun tí mo rí ni mò ń sọ fọ́mọ adarí gun. Kí igi àlọ́yè wá lè pẹ́ la ṣe ń kọ́ Àyíbájì Ògbè. Gbogbo ẹni ó bá kọ́ Àyíbájì Ògbè, igi àlọ́yè rẹ̀ yóò pẹ́ bí mọ́pẹ́ tí pẹ́ ni. Àyíbájì Ògbè ó ti dòòrùn tó ràn kárí ayé, ó ti dòṣùpá tó lágbo. Ẹnìkan ò lè fọwọ́ bò ògo oòrùn láéláé, bẹ́ẹ̀ ni wọn kì í fọwọ́ bò ògo òṣùpá. Gbogbo ẹni ó fẹ́ fọwọ́ bò ògo Àyíbájì Ògbè ń da ara wọn láàmú lásán ni. Ó ti dàràbà tápá ọmọdé ò lè kà, ó ti di igi ńlá tápá àgbàlagbà ò lè kà. Àyíbájì Ògbè lókè lókè ni ó máa lọ, kò lè wálẹ̀ láéláé. Mo dúpẹ́ Olúwa ọba tó ní kí n máa bẹ nínú olóríire. Ọ̀rọ̀ ń bọ̀, ẹ ò tí ì gbọ́, ẹ ó máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi tó bá yá. Olúwa fún gbogbo wa ṣe. Àyíbámọ̀ wọ́n lè béèrè pé ta ló fọn rere wì sórí ẹ títí aráyé kẹ́ ẹ máa gbé Ọ̀dẹ́rìndé Ibrahim Shamsideen Adégbégbá ni ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ Àyíbájì Ògbè lèmi jẹ́. Mo dúró gbọ̀n bí òkè Olúmọ, n ò ní yẹ̀ ẹ́.